Mo ti dé bí mo ṣe ń dé gẹ́gẹ́gẹ́. Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Orúkọ mi Arewa ni mo kúkú ń jẹ́ o. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really, really appreciate every single one of you guys. Honestly, I really appreciate every single one of you. Thank you once again. I honestly appreciate every single one of you once again for any of your advert, your support, or your donation, or for any discussion, whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get into it. And for this particular podcast, I'm going to inscribe my number on this podcast, and I'm going to speak in English throughout. I'm going to speak Yoruba as well, and the reason is simply because, but wait, before I get into the whole matter, this is the month of Ramadan, and Legacy Africana Foods are offering a promo. The best you can do for any of your Muslim brothers and sisters or friends and families is by gifting them food stuff. It's going to be a very much appreciated gift you can give to any of your brothers and sisters or friends and family during this month of Ramadan. It's going to be much appreciated, and there's a lot of good deeds that comes with that. So that is why Legacy Africanas are offering a promo on all their foodstuffs. They deliver worldwide. They have branches all over the world, and they deliver worldwide. Just make an order and they will deliver it to the doorstep of any of your loved ones.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
It is a pity. I have created a new account where I will be analyzing, especially those YouTube bloggers. Let me emphasize on that: YouTube bloggers, especially the ones that I have never mentioned their name. I mean, out of all the ex Naomi, ex Olori Naomi's bloggers that normally comes out to talk about them, and the ones that will say lies and stupid lies about Kabiyesi and his new Oloris and stuff like that. I think it is only Yeye Elede Ekiti, Yeye Elede Ekiti, that has been the only blogger. Even though she said she's not a blogger, she's a motivational speaker. But then the reason why I answer her, like I've said many times on my show, Is simply because she's the spokesperson for the ex-Olori and her family, and that is me being the spokesperson of the palace then. So that's why it is only she that I used to reply most of the time on this YouTube, because she's a spokesperson of them. She has said it on her show several times, and me being what I am, olóyè tí mo jẹ́, she's the only one that I used to answer. Even though there are a lot of numerous YouTube bloggers, and the funniest thing is all of them are on this YouTube, on this blogger, on this YouTube, way, way before me. I became a blogger before I come to YouTube. And still yet, if they've never mentioned my name in one day, it's almost as if I give them content. Like, I don't understand. All of them are always following me. Nǹkan t'Arẹwà bá ti sọ ló ń fẹ́ sọ. I don't know why. Like, as irrelevant as I am, like, I don't understand. Mo bá gbogbo yín lórí YouTube yìí ni, gbogbo yín ti jẹ́ blogger kí n tó dé bíbá ẹ ni. So bó ṣe wá jẹ́ wípé bóyá mo wá ga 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 ga, mo wá ga débi wípé ẹ̀yin tí mo bá ń bí gan, mo ti fẹ́ ga jù yín gan lọ. Èmi ò ń gbéra mi ga, mo máa ń sọ pé mo wà irrelevant torí pé it's not by my power nor by my might. Èmi ò nágbára kankan bẹ́ẹ̀ ni. So mo bá gbogbo wọn lórí bíbá yìí náà ni. Oh, ìyàlẹ́nu, the funniest part is all of them, lot of them will come out to do show for me, the ones that will curse me, lay curses on me, on my family, on my children. Èmi ò ń ṣépè ń bí, gbogbo yín lẹ mọ̀. Mo máa ń ṣẹ̀fẹ̀, I'm a very sarcastic person. You, my fans, you know that about me. And a lot of them will come out, will say this, will shout Arewa this, they will lie, they will do this, they will do that. The ones I've never mentioned any of their names on my show before, and yet they will confidently come out, they will come and say nonsense. Even one will even come to carry us a two leg to my WhatsApp. I used to answer that one. I said before that I was going to create a channel to be analyzing their shows and be bringing out lies and lies that they used to talk. And mo ti gba àṣẹ, I've just gotten the go ahead from the superiors that I should go ahead. So I've created a channel. I'm going to leave the link of that channel. It is called SMC Analysis TV. That is where any of their shows, because honestly, I don't always watch their shows, especially ones ìyẹn dìdìrín yẹn, mi ò gbọ́n, mi ò, ẹ̀yin tẹ̀ ń gbọ́, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìyẹn tó máa ń sọ̀rọ̀ bí dàda ń dídí tó máa ń datọ́ lẹ́nu yẹn, kò gbọ́ Yorùbá. So mo wò pé kí ni mo fẹ́ máa bá yẹn sọ, ẹni tó gbọ́ Yorùbá. And aside from that one, most gbogbo wọn, majority of them ò ń ṣe Yorùbá. So mo tẹ́ mo ṣe ń rò pé kí ni mo fẹ́ máa bá wọn sọ. And I normally say something, tí n bá ṣe show, tí n bá dárúkọ ẹ, tó bá lọ ń reply mi, tó bá fi pé bẹ́ẹ̀ mi náà màá tún wá jáde, màá tún wá reply, kájọ máa reply. I'm not on YouTube. I'm not a blogger to trade words with anybody. That's why you don't see me give replies to most of the people that drag me. That is the ones that I even talked about them o, the ones that I talk about them, tí mo dárúkọ wọn o. So kí ni ká wá tí wá gbọ́ àwọn tí mi ò tiẹ̀ dárúkọ rí, tí mi ò mention orúkọ rí lórí channel mi, but ẹ máa ṣe show, ẹ máa pariwo orúkọ mi, èyí tẹ máa ṣépè fún mi, tẹ máa ṣe gbogbo gbogbo ẹ̀, mi ò dá yín lóhùn rí, mi ò dárúkọ yín rí, mi ò dá yín lóhùn rí ẹ. But àsìkò ti tó. Ẹ̀yin tẹ bá jẹ́ tèmi, ẹ máa bá mi send èyí tẹ bá fẹ́ kí n dá lóhùn, tí ẹ fẹ́ kí n analyse, ẹ bá mi send show wọn. Orí bíbá ẹ̀kọ́ láti máa analyse, because you know I don't like my videos to be too long here. It's going to be happening on that SMC Analysis TV. That is where we'll be giving them back out to back. That is where I'll be answering them, that máa analyse wọn lẹ́yẹ kankan. Gbogbo àwọn tó bá dárúkọ mi, tó bá ṣépè fún mi ní o, kò ń ṣe gbogbo àwọn tó bá sọ̀rọ̀ kábíyèsí ni mo máa ń dá lóhùn. It's not all of them that talk about kábíyèsí or say one or two lies about their oloris that I reply. I mostly reply Yelede Ekiti because she is the spokesperson of the ex-Olori. That's why it is only she that I mention her name confidently here that I reply. The rest, I just allow them to wallow in their ignorance. You understand? Mo kàn máa jẹ́ kó máa sunkún ni. But àsìkò ti tó. Ní ìgbà míì, At least bó tiẹ̀ jẹ́ once in a while, ká máa fún wọn jẹ lẹ́yọ kọ̀ọ̀kan, but ibi ìbá kọ́ la ti máa máa fún wọn jẹ. So if there's any of those shows, any of the ones that are relevant or not just the ones that are just looking for traffic to their channels, the ones that will mention my name and be laying, the ones that will abuse me and be laying curses on me, please help me be sending their shows, and then we'll do that on SMC Analysis TV. That's why I'm going to put my the number on this podcast, so you can go to my WhatsApp and send their shows if you want me to analyze them there. With that being said, let's get into today's show, please. I by now I don't even expect, there's a show that Yelekiti did recently, even though that show is none of my business. They said a blogger abused a blogger's he talked about a blogger's child, this and that. Kò kàn mí, it's none of my business, even though my name is being mentioned in that podcast and I don't know why, because kò kàn mí. Although wọn sọ̀rọ̀ sí mi, but mi ò mọ̀ why tí wọ́n ṣe make reference sí mi. And without being, èmi ò ń sọ̀rọ̀, mi ò, I don't bring ọmọ into it. It is funny that Yelekiti is fighting for a particular blogger because a blogger mentioned one of Naomi's bloggers' child, and I'm like, this person that you are fighting for, Yelekiti, I'm sorry, but I'm going to say I think you are being hypocritical when this particular show of yours, because if truly truly you are fighting for peace or you are pé àgbàlagbà tó fẹ́ tó lé nìyí, there are lot of àwọn tó jẹ́ bloggers Naomi tó jẹ́ pé ẹ jọ wà ní the same WhatsApp group, tó jẹ́ pé wọ́n ti ṣe show, tó jẹ́ pé wọ́n máa ń ṣépè fún èmi, ṣépè fún ọmọ mi, tí mi ò dárúkọ wọn rí, tí mi ò sọ̀rọ̀ wọn rí, tí mi ò ta sí wọn rí. Mi ò rò pé ẹ jáde tẹ kẹ́ ẹ caution wọn wípé tẹ bá tẹ̀ máa bú Arẹwà, ẹ ṣépè fún mi, ẹ bú mi. I don't, mi ò kí ń jàjà wípé èèyàn kan bú mi àbí èèyàn kan ṣépè fún mi. Ṣé mi tí mò ń sọ̀rọ̀ èèyàn, I don't, mi ò ń jàjà pé èèyàn kan sọ̀rọ̀ mi. Mo máa ń sọ̀rọ̀ èèyàn. I talk about people, so people will talk about me. So that is why I don't give reply most of the time if some bloggers, especially on Facebook, they come outside to rant about me. I talk about people, I rant about people, so people will definitely rant and talk about me. You understand? But then we should draw the line when it comes to bringing children. Tó bá máa ṣépè fún mi, ṣépè fún mi. Má máa ṣépè pé pẹ̀lú tọmọtọmọ ẹ àbí tìrantìran ẹ. Kí ló kan ìran mi? Kí ló kan mọ́ mi? But lot of àwọn bloggers tó jẹ́ ti Naomi have done that to me, ṣépè fún SMC Arẹwà, tó máa mú tọmọ mi, tó máa ṣépè fẹ́ bí mi. Ìyẹlédè Èkìtì ẹ̀ tí jáde kẹ́ ẹ caution wọn pé ah ah, tẹ́ bá tẹ̀ máa ṣépè fún Arẹwà, ẹ ṣépè fún Arẹwà, èwo ni kẹ́ máa ṣépè pé tọmọtọmọ ẹ̀? Mi ò rí yín kẹ́ ẹ ṣèyẹn rí. Ẹ wá ń jáde, ẹ wá ń caution, bóyá nítorí pé nìyẹn jẹ́ ọmọ ìlú yín. Anyway, I don't know. Ẹ wá tún wá sọ yẹn o, ìyẹn dá o, bẹ́ẹ̀ ṣe sọ yẹn ó wà òkè o. Then you are now bringing, talking about the, let's listen to her.
Sọ̀rọ̀ sí ọmọ ọlọ́mọ rí o, torí pé ó bímọ, ó dẹ̀ fẹ́ jèrè ọmọ tiẹ̀. Wò ó, tó o bá ti jáde fún mi lélẹ́yìí, a jẹ́ wípé o kì í ṣọmọ ọkọ lẹ́kìtì. Ṣé bó lóò lépo lójú olóò fẹ́ bú mi? Ó wá mú ọmọ ọlọ́mọ, ó wá bẹ̀rẹ̀ sí ní fi pa yín lórí YouTube, ó wá fi threaten ẹ̀.
Ẹ̀yin ọmọ Èkìtì nìyí, ẹ jọ̀ọ́ máa drag ara yín
Àá, ibo náà ti ń ṣerú ẹ̀? Mo gbọ́ báyìí, omi bọ́ lójú mi pé ìyẹ́ torí kí ni? Ṣé torí ọ̀rọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà yìí náà ni? Torí ọ̀rọ̀ àwọn olórí? Ṣé ọ̀rọ̀ tí torí tí Bọ̀sẹ̀ sọ? Ṣé Bọ̀sẹ̀ parọ́ ni?
Àwọn ìyàwó kábíyèsí lójoojúmọ́ tí ẹ̀ ń drag, tí ẹ̀ ń bully lójoojúmọ́, ìyá àkọ́kọ́ ló bí àwọn èèyàn àbí àwọn èèyàn ò kì í ṣọmọ èèyàn kan? Nígbà tẹ́yìn jáde lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ sọ wípé ẹ̀yin Mariam máa mẹ́ni, èèyàn kọ́kọ́ ló bí Mariam.
Ọ̀nà kò parọ́ náà mọ́ àwọn eléyìí.
I'm not supporting the blogger for real. I'm not judging this particular matter because it has nothing to do with me. And frankly speaking, this particular blogger that they are talking about, this Yetunde, this particular show that they say she did, I've not watched it. And please, if you have that show, please kindly send it to me. Mi ò tí mi ò don't send the long show. Just cut the place that they said she abused or said something about somebody's child. Mi ò gbọ́, so mi ò nítorí ẹni mi ò ṣe dá sí. And of course, kò kàn mí, blogger to blogger ni, so anybody lè drag ara wọn.
Tó wọ́ yọyọyọyọyọyọyọ, tó dàbí mọ́là, tó dàbí ìyàwó.
Ṣé ọ̀rọ̀ tí torí tí Bọ̀sẹ̀ sọ, ṣé Bọ̀sẹ̀ parọ́ ni? Bọ́sẹ̀ kọlà kò parọ́ náà mọ́ àwọn eléyìí tó ń wọ́ yọyọyọyọyọyọyọ, tó dàbí mọ́là, tó dàbí ìyàwó, kí ló máa ń pè àwọn àjìyà, àwọn Fúlàní tó ń tẹ̀lé Ọ̀nìrìṣà. Look at them. Wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ sí wọn. Eh? Look at them.
Yẹlẹ́kìtì, ẹ sọ̀rọ̀ sí wọn, ẹni kọ́lẹ̀ tí ń sọ̀rọ̀ sí wọn náà. Tán bá yọ yọyọyọ, tó máa ń wọ́ tẹ̀lé kábíyèsí, báwo nìyẹn ṣe wá kan Ìyẹlédè Èkìtì? Ẹjọ́, kí ló kan ìyẹn pẹ̀lú pé ẹ̀ ń báyàn wí pé ó sọ̀rọ̀ ọmọ èèyàn kan? Kí ló kan àwọn ìyàwó kábíyèsí tán bá yọ yọyọ, tó bá ń tẹ̀lé kábíyèsí sluggishly? Báwo nìyẹn ṣe wá kan Ìyẹlédè Èkìtì?
Wo ex olórí Wúràọlá, wo bó ṣe rí tó bá ti ń bá bàbá jáde báyìí. Ah, everywhere á máa mi tìtìtìtìtì ní, everywhere á máa mi tìtìtì ní. Wọ́n wá, ìwọ gan wàá dúró sínú fídíò, wàá máa wo ara ẹ̀, á máa sán ni. Ẹ wo olórí Naomi, mi ò lè pè ní ex torí ó bímọ fún kábíyèsí Ọ̀ọ̀ni, ó dẹ̀ ṣì ń reign, ó dẹ̀ máa reign forever.
Reign forever? Níbo ló ti fẹ́ reign? Ṣé ń lè kábíyèsí wẹ́ á reign nínú yàrá yín náà, nínú family ẹ̀ lọ́ọ́ ti reign, or probably nínú ọkọ tí ọmọ ọlọ́mọ bá fẹ́, because ó máa remarry. Bẹ́ẹ̀ ṣe ń pariwo, bẹ́ẹ̀ ṣe ń pètèlé lórí, mi ò fẹ́ pé mi ò feel pé ẹ tiẹ̀ ń béèrè. I'm not sure you people are even planning for the future of this lady. Like, don't you people want her to remarry? Like I don't get it. You want to keep defining her with her past continually, as if she will not, as if she has not moved on, as if she will not have a, she has a lot of future ahead of her. Ẹ máa pètèlé lórí, ẹ lè pe ní ẹ̀sìn nítorí pé ó bímọ. So gbogbo àwọn tó bímọ fún kábíyèsí, ṣé òní ṣé kò ní remarry ni? Àbó sọ fún yín pé òun fẹ́ padà fẹ́ kábíyèsí ni? Ṣé kó padà sínú dungeon ni? Ṣé kó padà síbi tí ìyà ti ń jẹ ni níbẹ̀, níbi tẹ́ ti sọ pé ìyà ń jẹ́, pé wọ́n wípé wọ́n lé kiri níbẹ̀? So she should go back there? Is that your plan for her? Kó padà síbi tẹ́ sọ pé wọ́n ti fẹ́ pa á? Ẹ ń lékún sí nìyẹn.
Ẹ wo olórí Naomi tó bá ń bá bàbá jáde, ẹ wo bó ṣe máa rìn lẹ́gẹ́ lẹ́gẹ́ bí ìgbà táńgẹ́lì bá ń rìn.
Níbo ló ti ń rìn lẹ́gẹ́ tí áńgẹ́lì ń rìn? Ẹ má má jẹ́ kí ṣé fẹ́ ká a ti close the chapter Naomi. You cannot, Yededekiti, you one mistake tẹ́ make ni you are comparing Olórí Naomi and Olórí Wúrọ̀ọ́lá. Ah, igi ní igi mú jìnnà sórí. Stop. Ah, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ah, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ah ah, ṣé Naomi àti Wúrọ̀ọ́lá wà ní the same category ni? Comparing Wúrà, a whole Wúràọlá, a whole Wúràọlá to Olórí Naomi. Ah ah ah, abba, ah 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 ah, no, ẹ no, ẹ go far, ẹ go far. No, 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 ẹ go far, ẹ go far gan gidi gan ni.
Ẹ wà àwọn ilé ẹ wọ́n ṣe ń gbá ya tọwọ́ agbádá. Ṣé olórí, ṣé Bọ́sẹ̀ kan náà kọ, ṣé kò right ni?
Tó ń bá wọ agbádá ńkọ́? Tó bá wù wọ́n kán wọ agbádá àbí kán wọ bùbá àtìró, báwo ni? So what is the, tó ń bá wọ agbádá ńkọ́? When Wúrọ̀ọ́lá tẹ̀ ń pariwo yìí, ṣe bá agbádá ni Wúrọ̀ọ́lá máa ń wọ̀ most times. She dress matured for a queen. She's regal. You cannot compare Wúrọ̀ọ́lá to any king, any queen tí kábíyèsí ti fẹ́. You cannot. She stand out ní. Naomi lẹ́gbẹ̀ẹ́ ibi Wúrọ̀ọ́lá bíi ti báwo?
Ọmọ ọsàn ni ẹ o, tó ń mórí ìyá ẹ tó fi ń gbọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni, torí àwọn ìyá ẹ tó ń gbèjà yẹn, ìwọ ló fẹ́ mú wọn gbọ̀pọ̀. Ẹ̀wọ̀n bí bàbá wọ́n dà wọ́n sí tí bàbá bá.
Naomi yín tẹ̀yìn ń gbèjà ń kọ́, Ìyá Lẹ́kìtì. Naomi títí yín tẹ̀yìn ń gbèjà ń kọ́, ẹ̀yin fẹ́ máa gbèjà. You people want, you people, you Naomi people, you want to dish out, but you don't want to collect. You see how you people are two-faced, the same two-faced that your Naomi called Kabiyesi. Are you people not the two-face? The same two-face that she called Kabiyesi. You people are the two-face. Because you want to be supporting her, you want to be defending her, but whenever anybody comes out to defend this other Olori and Kabiyesi, it becomes an issue for you people. You don't want you like you don't want anybody to defend them. You don't want anybody to defend Kabiyesi. You don't want anybody to defend the throne, but you want to defend your own.
You want to keep dishing out, but you cannot take. It doesn't work like that. For every reaction there's an action, àbí for every action there's a reaction there ni.
Tọ́ gẹ́gẹ́ bí bọ́sẹ̀ kan náà sọ, ṣé ni bàbá máa mú wọn sẹ́gbẹ̀ẹ́, tó ló máa mú olórí báyìí sẹ́gbẹ̀ẹ́. Àwọn olórí méjì tí mo dárúkọ ẹ̀, wọ́n máa ń rìn pẹ̀lú bàbá ni. Àwọn ní káwọn ilé kan máa rìn sí.
There are many times tó jẹ́ pé kábíyèsí rìn, kábíyèsí máa ti máa rìn lọ tí Naomi máa gbá tẹ̀lé lẹ́yìn. Mo ti ṣe show, tẹ bá sọ pé rọ́ ni, I can go and bring everything out. Ẹ kò fẹ́ ká tútù ni. There are lot, mo ti ṣe show rí tí mo bá bàbá wí wípé kábíyèsí, tẹ bá ti bá Naomi jáde, ẹ máa ní sùúrù kóun náà bọ́lẹ̀ nínú mọ́tò, kẹjọ máa rìn kẹ tó máa lọ. Lot of times kábíyèsí máa bọ́lẹ̀ nínú mọ́tò, tẹ́ pé kábíyèsí máa lọ tán tẹ̀ ní dúró de Naomi. Do you want us to go and bring it out? I've spoken, I have said, like I have corrected Kábíyèsí before, yeah. I've spoken about it before, yeah. I even said it then that it's as if Kábíyèsí is not even proud to go outing with Naomi. Outing mélòó ni Kábíyèsí ń bá Naomi lọ? Ẹ fẹ́ fi bí Kábíyèsí ṣe ń lọ everywhere ní Kábíyèsí ń lọ, every travel ló ń lọ pẹ̀lú Wúrọ̀ọ́lá now. How many did he go with Naomi? Stop ṣe bẹ́ẹ̀. Mo ti sọ́rí, mo ti bá kábíyèsí rí lórí show mi bíbá yìí pé kọ́ máa ní sùúrù kí Naomi bọ́lẹ̀ nu mọ́tò kan tó máa jọ jáde, because lot of time kábíyèsí ò tiẹ̀ ní ran, wọn ò ní ran. So stop that.
Wájú torí fún kíni? Ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí bàbá, torí ìyá ẹ̀ ni wọ́n jù ú lọ. So ṣe.
Tó bá wùn kó fẹ́ kó, tó bá wùn kó jẹ́ grandmother ẹ̀ ni wọ́n, nǹkan tó wù wọ́n nìyẹn. Tó bá wùn kán jẹ́ grandmother ẹ̀, nǹkan tó wù kábíyèsí nìyẹn.
Ti rí pé ìyàtọ̀ wà ń bẹ̀. Mo wá fẹ́ kó jáde nísìnyí, kó wá sọ fún mi pé mo bú àwọn olórí, kó wá sọ̀rọ̀. Mo ń retí gbogbo yín. Ṣe ti gbọ́?
Tẹ́yìn bá bú olórí, èmi á dá yín lóhùn. Èmi ẹni tẹ́ ẹ̀ ń bá wí yẹn, ẹ̀yin àti ẹ̀ ẹ sọ pé ọmọ ìlú kan náà ní, so mi ò fi pé ó yẹ k'anybody tiẹ̀ dá kò tiẹ̀ kàn mí ná.
Ah, kí ló dé?
Tẹ́yìn bá bú àwọn olórí, èmi á dá yín lóhùn. Tẹ́ ẹ bá bú àwọn olórí, èmi á dá yín lóhùn. Orí Naomi dẹ̀ lẹ́ máa dá sí. Bẹ́ẹ̀ ni, torí àwọn kọ́ ni wọ́n kó bá Naomi. Tẹ́ ẹ bá bú àwọn olórí fún Naomi, if you are abusing this olórí because of Naomi, for Naomi, I know now, èmi á dá yín lóhùn, because even Naomi is not a saint. So ẹ stop ṣe bẹ́ẹ̀. Èèyàn kan ló bí àwọn, bí èèyàn kan ṣe bí Naomi lèèyàn kan ṣe bí àwọn olórí yìí náà. Àwọn dẹ̀ kọ́ ni wọ́n kó bá, àwọn kọ́ ni wọ́n kó bá Naomi. Tẹ́ bá sọ pé àwọn ló kó bá Naomi, ẹ mú evidence ẹ̀ jáde náà kí gbogbo wa bá wọn wí together. Ṣáwọn ló kó bá Naomi ni? Ó náà ò ṣe mọ́, na by force. Àwọn tó dẹ̀ ń ṣe wọ́n dẹ̀ wà ń bẹ̀. So bí Naomi ṣe bó ṣe fún kábíyèsí ní national disgrace, tó fún the whole of Ilé-Ifẹ̀ town, the throne of our forefathers ní disgrace, ní national disgrace yẹn, kí kábíyèsí ẹ fẹ́ kí bàbá wọ depression, kó má rí màrí mọ́, kí gbogbo obìnrin máa sá fún wọn, kó máa sunkún kiri. Nǹkan tẹ́ ẹ fẹ́, plan yín nìyẹn.
Ó mà ní ó mà láyà.
So if it is not Naomi, it cannot be any other woman. Ṣé nítorí Naomi ni wọ́n ṣe bí kábíyèsí wá sáyé ni? Ṣé nítorí Naomi ni wọ́n ṣe dáko kábíyèsí ni? Wọ́n ṣe bí sórí mẹ́ta na by force? Ṣé dandan ni àti fẹ́ Naomi ni? Ṣé nítorí Naomi? Kò yé mi o. Mo béèrè question, ẹ má bínú, ìbéèrè ni o, ìbéèrè ò fàjà o. This is just me asking an honest question. Is it because of Naomi that Adeyeye was giving birth to? Ṣé nítorí ẹ̀ ni wọ́n ṣe dáko ni? Ṣé torí Naomi ni wọ́n ṣe dáko Adéyẹyè ni? Ṣé dandan ni láti fẹ́ ẹ ni? Na by force to marry her? Ah, ṣé wọ́n rí bí ẹ mọ́ ni? Ṣé kábíyèsí, ṣé kidney Naomi wà lọ́wọ́ kábíyèsí ni? Ṣé kíndìnrín ẹ̀ wà lọ́wọ́ kábíyèsí ni? Is kábíyèsí on this planet Earth because of Naomi? Was he born, was he created because of Naomi? Ah, ó ṣe wá dogun, ó ṣe wá dọ̀ràn báyìí. Èèyàn náà ò ṣe mọ́, àwọn méjèèjì ní ti fira wọn sílẹ̀. Ó ṣe wá dogun, ó ṣe wá dọ̀ràn báyìí. Àti wá move on fún Naomi ṣe wá le fún yín báyìí.
Ó láyà gidi gan. Mi ò ní mọ̀ọ́sí láti bá ẹ sọ lórí bíbá ẹ, torí mo mọ̀ọ́mọ̀ wá fi ṣe láìfù ni. Tó ti gbọ́, Mo ní kí n warn ẹ, kí n jẹ́ sọ fún ẹ, ọmọ Bọ́sẹ̀ Kọ́nà. Wo gbogbo àwọn Queen Naomi team, gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá, gbogbo àwọn fans wa pátápátá, a ti fà á lé ẹ lọ́wọ́. Nǹkan kan ò gbúdọ̀ ṣe o, nǹkan kan ò gbúdọ̀ ṣe ọmọ Bọ́sẹ̀ Kọ́nà.
Nǹkan kan ò tẹ̀lé ṣọmọ ọlọ́mọ náà.
Màá kọ́kọ́ jáde tí màá ké sí Erinlẹ̀ Èkìtì.
Ìkankan ò ní ṣe ọmọ ọlọ́mọ, kankan ò ní ṣe ọmọ anybody nínú gbogbo àwa bloggers yìí o, both team A and team B. Kò sí kankan tó máa ṣe ọmọ anybody.
Fún ẹ. Yes, Arẹwà, never insult your son, never, never.
How will I be insulting people's son?
Bí SMC bó ṣe ń bínú tó ń gbà mí, tó bá ń sọ̀rọ̀ gan, tẹ́ ẹ rí wọ̀ pé inú ń bí.
For what?
Ah, SMC tó káre lẹ́gbẹ̀ẹ́. Ah, who are you? Ta ni wọ́? Kó o bẹ̀rẹ̀ nísìsiyìí, kó wá wòran. Ṣó ti gbọ́? Kó o wá wo nǹkan tí àwọn mọ́dà sí máa ṣe fún ẹ lórí ètò èmi tí mo wà níbí yìí ni.
I can be insulting people's son.
Tó ti yé ẹ.
That's not nice anyway.
Ah, ọmọ Bọ́sẹ̀ Kọ́nà, nǹkan kan ò gbúdọ̀ ṣe o, àti fà á lé ẹ lọ́wọ́, nǹkan kan ò gbúdọ̀.
Ṣé ni ẹ really insult ọmọ ni? That's not nice. Insulting someone's child. No, no, no. That's taking it too far. I don't know because I've not seen that particular podcast and I don't know. Honestly, I don't, and besides, I'm not in any position to judge because it's none of my business. Nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú bàbá àtẹ̀mí o, tó bá ti ní í ṣe pẹ̀lú throne bàá mi àtàwọn olórí o, ẹ̀hẹ́n, gbogbo eléyìí kò kàn mí. But then, if bringing our children into whatever, defending Naomi or defending Kabiyesi is a no-no. Bringing each other's children into it is a no-no.
Ṣe ọmọ Bọ́sẹ̀ Kọ́nà, ṣé ọmọ wípé o mọ̀ wípé a sọ pé àrójú ẹ, ṣùgbọ́n ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí, afẹ́fẹ́ ló ń bá rìn, ohun máa bá afẹ́fẹ́ rìn. Bẹ́ẹ̀ ni ohun ó máa bá afẹ́fẹ́ rìn. Kó o múra dáadáa, ìwọ tó ní pé ìwọ ọmọ àlùjọ ní ìwọ ọmọ kìíní kan kìíní kan. Èmi gan ọmọ erinlẹ̀ ọ̀bà ló ga ọ̀ ẹ, ọmọ erinlẹ̀ ọ̀bà, ọmọ ọlọ́ba ló ga ọ̀ ló kẹ́rẹ́ kó yà Kó o tètè ṣe àtúnṣe kó o, if not, àbá ẹ̀pọ̀ tó ti gbọ́.
Ẹ̀yin méjèèjì elékìtì ní so Ọlọ́run bá yín dá sí, kò kàn mí.
Nǹkan kò dẹ̀ gbúdọ̀ ṣe ọmọ ẹ̀, nǹkan ò gbúdọ̀ ṣe ọmọ ẹ̀. Ó ní mo ní kí n sọ fún ẹ, mo ń retí ẹ.
Ẹni tẹ́ ń sọ yìí gan, ó ti bú mi, ó tó ti bú mi, bú ọmọ mi mọ́ náà. Ó ti bú mi, ó ti bú ọmọ mi mọ́ lẹ́ni tẹ́ ń dárúkọ yìí gan.
Mo ń retí ẹ kó o wá pò lójú fún mi, kó o wá wòran. Èkékèké o, èyèyeye, ọ̀nà Èkìtì náà bàbá mi o, èrè léye, eyeyeye o.
Ṣé ó yẹ káwọn ọmọ Èkìtì máa bára wọn jà báyìí? Wàhálà wà o.
Ọ̀nà Èkìtì ṣe bá àwọn olórí wọn ò rán ẹ níṣẹ́, ó wá ń fi ìkọra dá àwọn olólùfẹ́ mi lóhùn. Ọ̀dẹ̀, ẹ wò wọ́n, ṣe bá àwọn olórí ẹ̀ ń nìwọ̀nyí tó ń gbèjà wọn, wọn ò rán ẹ níṣẹ́.
Naomi tẹ́yìn ń gbèjà ìyẹn lẹ́kìtì, ṣó rán ẹ̀yin níṣẹ́? Naomi tẹ́yìn ń gbèjà àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní the same WhatsApp group Naomi, ṣó gbéṣẹ́ rán yín? Ṣó gbéṣẹ́ rán yín?
Ó wá ń fi ìkanra pé bàbá ò mú ẹ, ó wá sọ pé Yèyélúwà, Yèyélúwà kan wà níbì kan. Ta ni ó mọ̀ pé ara ẹ ló ń sọ̀rọ̀ sí? Tó ní wọ́n dọwọ́ epo lé lórí, wọ́n dọwọ́ ìyá, ṣe bí ìwọ náà ni. Ìwọ náà ni gbogbo wọn.
Ta ló sọ pé wọ́n Ta ló tún náà tún dọwọ́ ẹ̀pọ̀ léyè ìlú wa lórí? Èmi ò ṣẹ̀ṣẹ̀ gbọ́ eléyìí ni, ó ga o.
Dọwọ́ lé lórí, ṣe bí ìwọ náà ni. Mo dẹ̀ sí bọ̀ wá fún ẹ. Yèyélúwà is one, is one forever.
Who told you that?
Olórí Naomi ni wọn àyè tó fẹ́ sí àyè Yèyélúwà ni, àyè tó fẹ́ olórí Zainabu sí àyè ìyá olókun ni, wọn kì í ẹ̀ẹ̀kan ṣoṣo ni.
Kò sí, ìyá Ẹlẹ́kìtì, kò sí nǹkan kan tó ń jẹ́ ààyè olókun nílé Ifẹ̀. Tẹ́ mọ̀ pé ọmọ Èkìtì ní torí ẹ ti fẹ́ máa gbé sàárà yín kọjá mọ́ṣáláṣí báyìí. Ìtàn ìṣe Èkìtì ni kẹ́ ẹ fọwọ́ mú. Ní Ilé Ifẹ̀ títí wa, kò sí nǹkan kan tó ń jẹ́ ààyè olókun. Wọn ò ń fẹ́ ìyàwó Ọ̀ọ̀ni sí ààyè olókun, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. And I am saying it categorically, Naomi is not Yèyélúwà. Wọn ò ṣòro Yèyélúwà fún, kò ń ṣe Yèyélúwà. Ẹ lọ sí Ilé Ifẹ̀ kẹ́ ẹ lọ bèrè. Ọmọdé Ilé Ifẹ̀, àgbà Ilé Ifẹ̀ mọ̀. Wọn ò ṣòro Yèyélúwà fún, kò kí ń ṣe Yèyélúwà. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé Yèyélúwà kan, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní Ilé Ifẹ̀. Nothing like that.
Mo ṣì padà bọ̀ sórí ìyẹn ní ìgbésí ayé ọba kankan. Ìwọlẹ́lẹ́ mọ sórí Ifẹ̀, màá wá sọ fún yín pé wọ́n sọ sórí Ifẹ̀ fẹ́mi.
Ọmọ àgbà lèmi náà.
Tó ń bá sọ story ẹni, the funniest Ẹlẹ́kìtì tó ń sọ̀rọ̀ ẹ̀ délé Ifẹ̀ rí o. Ta ló sọ story Ifẹ̀ fún yín? Ẹ̀yin lẹ fẹ́ máa pàtàn Ilé Ifẹ̀ fún àwa tá a jọ mọ Ilé Ifẹ̀. Ibo no who dash Naomi Yeyeluwa? Which Yeyeluwa? Yeyeluwa àwọn èwo? Yeyeluwa àwọn èwo? Ṣé Yeyeluwa ẹ̀yin ní Èkìtì àbí ti Ilé Ifẹ̀? Yeyeluwa, Yeyeluwa who? Ní gbogbo 3 years tí wọ́n fi fẹ́ ex Naomi, ó dé kànga Yèyé Mòlú rí ni? Ṣó dé kànga Yèyé Mòlú rí ni? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ náà. Ó wọlé ilé igbó rí ni? Ask her. Ó lọ dí, ṣó lọ sí ìdí òòṣà ọ̀ṣọ́ọ̀ṣì rí ni? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ náà. Which Yèyélúwà?
Nonsense.
Abẹ́ ìmọ̀kan tó ń pè ní Yèyélúwà ni. Ẹ kàn feel pé Yèyélúwà is just one common title that is just being given freely. You don't know that a lot goes into that title. Ṣé mọ iye orò? Ṣé mọ iye ètùtù? Ṣé mọ iye gbogbo ẹ̀ tó ń ṣe tí èèyàn fi ń pè pé ẹni yìí Yèyélúwà lélẹ́yìí? Ṣé wọ́n ṣe nǹkan kan tó jọ bẹ́ẹ̀ fún Naomi ni? Ask her now. This is not beefy matter. Don't talk about Ile-Ife what you don't know. We all know that Naomi is not an ìṣẹ̀ṣe person. Kò ń ṣe oníṣẹ̀ṣe. Kò kí ń ṣe oníṣẹ̀ṣe. Nǹkan tó bá ti jọ mọ́ ìṣẹ̀ṣe ní palace, kò kí ń débẹ̀. Wọn kì í pè sí, kò kí ń débẹ̀. Tó bá ti di ìgbà party, tó bá ti jókòó pé wọ́n ń party, wọ́n ń ṣe entertainment, òun lẹ máa rí tó ń jókòó. Ipe wọ́n ń bo òòṣà yẹn, wọ́n lọ sídìí òòṣà, wọ́n ń wọlé òòṣà lọ, kò kí ń débẹ̀, kò kí ń súnmọ́ bẹ̀ rárá rárá. Tẹ́ ẹ bá ní mo parọ́, ẹ mú ẹ̀rí ẹ̀ wá. Kò ń débẹ̀ torí kò kí ń ṣe oníṣẹ̀ṣe. Ìbẹ̀lẹ̀ ti gbọ́ yèyé lú pé wọ́n ṣòro Yèyélúwà fẹ́yẹn lẹ́ni tí ò ń ṣe oníṣẹ̀ṣe. Ah ah, stop it now. This is not a matter pé wọ́n bí fèèyàn.
Orí kankan ṣe rárá rárá rárá. Olóò screenshot ọmọ ní specific something, wọ́n kò máa ń jù ú ni. Á dẹ̀ funny, á dẹ̀ bíyànjú, á dẹ̀ ṣe everything, wọ́n á dẹ̀ kúrò lórí ẹ̀. If you like, you watch. You don't like, you don't watch. What is your own problem there?
So why you not taking it personal?
Why are you bloody? Why are you crying? What concerning you? Ṣé ọ̀ní bàbá kábíyèsí rán ẹ níṣẹ́ ni?
But ṣé Naomi náà rán yín náà níṣẹ́ ni?
Tá a jáde fún mi kí n tẹ̀sẹ̀ wá pàlù fún ẹ. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù, tẹ́ ẹ kọ̀kọ́ kúkọ káàkiri, mò ń bọ̀ wá fún yín. Tẹ́ ẹ mọ anything, tẹ́ ẹ mọ nǹkan kan. Olórí Naomi àti kábíyèsí Ọ̀nìrìṣà.
Nǹkan tó bá wùn.
Ẹ máa gbẹ́nu bùlà àtẹlẹ́ nǹkan tó wá ń kọ right up.
Nǹkan tó bá wùn tí ò bá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, the fact is the fact pé olórí Naomi o, ó fún kábíyèsí àti gbogbo Ilé Ifẹ̀ àti gbogbo throne wa, ó fún wa ní national disgrace. She gave us a national disgrace. That one is certain. That one péré is certain. Whatever might happen between them, honestly, it's none of anybody's business. Kò kàn èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí. Àárín àwọn méjèèjì ló jọ wà. Ṣùgbọ́n ó ṣe kíni, ó fún báà mi, ó fún Ilé Ifẹ̀, ó fún gbogbo wa ní national national disgrace. Ẹ̀sìn Awórò ló fún wa.
Up lórí show mi, mò ń bọ̀. Mami Princess B, ẹ káàbọ̀ mà. Olórí Ronke and Mariam are not presentable, so Ọ̀ọ̀ni can't showcase them old cargoes. Ẹ ṣe bí wọ́n ní wọ́n àbádọ̀ wọn náà, ṣe bí a rí wọn bọ́ ṣe àbádọ̀ wọn náà sí airport ńbẹ̀, ẹ wọ́n ṣe ń gbá ya níwájú. Ah, kábíyèsí Ọ̀nìrìṣà, ó ga o. Bàbá tó sì gbọ́nlẹ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ló mọ nǹkan tí àwọn eléyìí wá dé. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run nìkan ló yé o, torí pé a ti dákẹ́.
Ta ló ní pé kẹ́ ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ gbèsè yín? Ìyẹlẹ́kìtì, ẹ má dákẹ́, ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ gbèsè yín. Àwọn old cargo ní bàbá fẹ́ wọn. Ibo náà ti abandon wọn sí airport? Ẹ jọ̀ọ́ o, níbo náà ti abandon wọn sí airport? Mo béèrè question, níbo náà ti abandon wọn sí airport? Níbo náà ti abandon wọn sí airport? Mo béèrè ni o. Nígbà tí wọ́n fẹ́ Naomi, ó ti di outing mélòó tí bàbá àti Naomi tí wọ́n jọ fly around? You can count it.
Wọ́n ń gbá yà lẹ́yìn. Àìmọye outing tí kábíyèsí àti Naomi lọ, tí jẹ́ pé kábíyèsí ń lọ wájú, tí Naomi ń gbá tẹ̀lé wọn lẹ́yìn. There are lots like that. So stop if you want to be comparing, then we start rooting out Naomi own. If you people don't want matter to just lie, then we start bringing Naomi own too. We start bringing it out too. We start bringing it out too. I have said it on this my channel a lot of time. There are many things that Baba even did that is not even fair to Naomi when she was still married to him. Mo ti sọ lórí show mi rí. Even though pé mo wí pé mo máa ń jà fún bàbá, tí bàbá bá ṣe àwọn nǹkan kan ẹ̀mí, mo máa ń sọ dáadáa. Kò ń ṣe pé miss mouth. I'm not a fan or a supporter of I'm not a fan of her and I'm not her enemy or not a hater. Mo máa sọ bọ́rọ̀ ṣe jẹ́, mo máa sọ right from time. Mi ò ní problem pẹ̀lú Naomi, àwọn ẹbí ẹ̀ mo níṣòro pẹ̀lú. Ah, normally mi ò níṣòro pẹ̀lú ẹ̀, but àwọn ẹbí ẹ̀ ni. There are lots of outings tí bàbá gan lọ tó jẹ́ pé wọ́n mú Naomi dání. Is it because she's not presentable? There are a lot of important places, functions that you expect to see Kabiyesi and Naomi, but you will not see her. Is it because she's not presentable? I've said it right of time. Yeah. Is it because she's not presentable?
Sib, ẹ káàbọ̀ sórí ètò. Bọ́sẹ̀ and her son are covered and protected whatever. Kó jẹ́ pé kó ní pé ẹgbọ́n mi lábẹ́ ẹ̀ náà, kí ló dé? Ìyẹn ò kan èmi. Bó sọ̀rọ̀ sí màá sọ̀rọ̀ sí ẹ. Mo sà máa ń pe SMC mi, òun dárúkọ ẹ̀, oríṣiríṣi orúkọ ni mo fún. Kò wá síta kó jẹ́ pé kó ní pé ẹgbọ́n ọmọ mi lòun, kó wá máa bú ọmọ mi.
Báwo mo ṣe máa bú ọmọ yín? Kí ló kàn mí pẹ̀lú ọmọ yín? Ọmọ yín kọ́ ló ṣe mí. I don't abuse, I don't bring anytime tíyàn bẹ téèyàn èèyàn méjì bá ti ń drag, tó bá ti ń fa nǹkan tẹ́yìn, the moment tẹ́ni ẹ bá ti gbé ẹnu lé, tó ti ń ṣépè fún mi, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi tọmọtọmọ, àmọ́ gònà èmi ò ní dẹ́ni ẹ lò, má kàn jẹ́ kẹ́ni ẹ máa gbó lọ ni màmá jẹ́. There's one particular woman, one woman tó máa ń wọ white báyìí, tó bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ Naomi sórí recently. You see that I have never mentioned that woman nor do any show nor debunk or say anything about her. Why? Because there are a lot of her shows that was sent to me where she was laying curses on me pẹ̀lú tẹbítẹbí mi, pẹ̀lú ọmọ mi. So that's why tí mi ò ṣe tí ì sọ pé mo fẹ́ dá a lóhùn. Mo kàn feel pé ẹni tó bá ti ń báyàn, number one, mi ò sọ̀rọ̀ ẹ rí, mi ò dárúkọ ẹ rí, mi ò mọ̀ ẹ́ rí. For goodness sake, I've never mentioned your name before. I've never talked about you. Like, I don't even know you don't exist. The same way I don't expect me to even exist. I'm irrelevant. So tí èèyàn méjì bá ti ń drag nǹkan tó bá ti mú yàn kan máa mú tọmọ mọ́, èmi ò ń dẹ́ ẹni yẹn náà kan tí mo máa feel pé tó bá yẹ pé o ní tí ọpọlọ ẹ, tí làákàyè bá ṣiṣẹ́ ní jọ, kí ló kan mọ́ tó fẹ́ máa mú tọmọ bọ̀ ọ́? Tó bá máa bú mi, bú mi. Tó bá máa ṣépè fún mi, ṣépè fún mi, kájọ ṣépè fara wa. Bọ̀ tó bá ti mú pé tó bá máa ṣépè fún mi, tó bá ti sọ pé tọmọtọmọ ẹ, tìdílé tìdílé ẹ, mi ò ní dẹ́yìn náà lóhùn. Mo kàn máa jẹ́ kẹ́ni yẹn máa gbó lọ ni. I just allow the person to wallow in his or her ignorance. Like I will not reply the person again. Mi ò ní dẹ́ni yẹn lóhùn, mi ò ní ever reply ẹni náà.
Fún mi. Kó o wò mí dáadáa, tó bá wo fídíò yìí o, ìwọ ni mo ṣe fídíò yìí tó wọ́lẹ́gbẹ́ tó ń gbèjà àwọn wọ́lẹ́gbẹ́ olórí tó ń gbèjà. Ṣé o mọ̀ wípé látijọ́ yìí mi ò dá.
Àwọn olórí wo ló wọ́lẹ́gbẹ́ tó ń gbi tí àwọn olórí wo ni ó wọ́lẹ́gbẹ́? Iye elédè Èkìtì toróbìnrin lẹ́yìn náà, àwọn olórí wo ló wọ́lẹ́gbẹ́? Tán bá bú Naomi náà nísìnyìí, tán bá fi nǹkan kan bú u, tán bá fi àléébù kan bú u nísìnyìí, ẹ máa sọ wípé wọ́n bú u because you are dishing out. If they dish back to Naomi now, you all will start crying. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbé báàfù, ẹ máa sunkún kiri, ẹ máa ké kiri. Àwọn olórí wo ló wọ́lẹ́gbẹ̀ẹ́? Kí ló kan olórí? Kí ló kan olórí? Kí ló kan Ọ̀ọ̀ni àtàwọn olórí ẹ̀? Ẹ̀yin fẹ́ máa defend Naomi, but ẹ fẹ́ kọ́ máa defend àwọn olórí tó kù. Tán bá wọ́lẹ́gbẹ̀ẹ́, tán bá wọ́lẹ́gbẹ̀ẹ́, báwo nìyẹn ṣe wá kan ìyá Elédè Èkìtì? Bàbá fẹ́ wọn, Wọ́n olórí ni wọ́n. Ọmọ yín sọ pé òun ò ṣe mọ́, ẹ̀yin gan ti bọ́ta pé ọmọ yín o kò lè ever padà síbẹ̀, kó sọ pé òun ò lè ever padà síbẹ̀ mọ́. So kí wá ló tún wá fa ẹkún? Nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn kò tẹ̀ yẹ kó kàn ẹ̀yin tẹ́ jẹ́ fans ẹ̀ rárá rárá, especially ẹ̀yin tẹ́ jẹ́ spokesperson wọn. You are supposed to be celebrating her, celebrating her achievement and stuff, not to be using her past to be talking about her. Anything that you want to talk about her, you use her past. Anything you want to talk about her, you use her past. You shall bring her past into it. You want to be comparing her with all those olori, ah, which cannot be even be possible. If you talk about those olori, me, I'm gonna answer you. I'm gonna talk about your Naomi too, because she's not perfect. Òun náà ní tiẹ̀ lára rẹpẹtẹ rẹpẹtẹ tó pọ̀ ńlẹ̀ gidigidi gan bí iyanrìn, tó pọ̀ ńlẹ̀ gan bí iyanrìn. Àwọn olórí wo ló wọ́lẹ̀gbẹ́? Tá a bá sọ pé Naomi gan wọ́lẹ̀gbẹ́ nísìnyìí, ẹ máa ní à ń bu. Tá a bá ló wọ́lẹ̀gbẹ́, máa ní à ń bu.
Ọjọ́ yìí mi ò dáhùn sí ẹ, mi ò dá sí yín, mi ò dárúkọ, mi ò ta sí àwọn arúgbó tí kábíyèsí kó jọ. Sọmọ pé mi ò ta sí wọn, bàbá.
Tí kábíyèsí bá kó àwọn arúgbó jọ, ẹ jọ, kí ni big deal tó wà ní ibẹ̀? Tó bá wùn kábíyèsí kó kó arúgbó jọ, kó kó great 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 grandmother àwọn jọ, báwo ló ṣe kàn yé lédè Èkìtì báyìí? Kò yé mi. Ọmọdé àná tó fẹ́, kí ni? Kò ń ṣe ẹ̀sìn national ẹ̀sìn òun ló forí adé ni tó ba ilé ọlá jẹ́? Kò ń ṣe ẹ̀sìn òun ló kó bá ilé ọlá ni? Kò ń ṣe ẹ̀sìn ló fi ilé ọlá ṣe ni? Kò ń ṣe national ẹ̀sìn ló forí adé ṣe ni? Kò ń ṣe national ẹ̀sìn ló fi gbogbo Ilé Ifẹ̀ ṣe ni? Kí ni ìwúlò ọmọdé tí wọ́n fẹ́ tó fi wọ́n ṣẹ̀sín? So tán bá fẹ́ arúgbó, báwo nìyẹn ṣe wá jẹ́ big deal? Nǹkan tó wù mí ò wù ẹ́, nǹkan tó wù ẹ́ kò wù mí. Arúgbó ló wù kábíyèsí, so kí wá ló wá ṣẹlẹ̀? Arúgbó ló wù wọ́n, so kí ló ṣẹlẹ̀? Ọba ni wọ́n tó dẹ̀ bá lóhun gbogbo. So tó bá wù wọ́n, máa fẹ́ ọmọdé. Tó bá wù wọ́n, máa fẹ́ arúgbó. Tó bá wù wọ́n, wọ́n á fẹ́ omidan. Tó bá wù wọ́n, wọ́n á fẹ́ virgin. Tó bá wù wọ́n, wọ́n á fẹ́ ẹni tí ò disvirgin. Tó bá wù wọ́n, wọ́n á fẹ́ single mother. Kò sí kò ọba ni wọ́n, kò sí nǹkan tó bá wù wọ́n ló lè ṣe. Kí ni ìwúlò ọmọdé tí wọ́n fẹ́ at the end of the day, tó jẹ́ pé ẹ̀sìn awórò ni ó forí adé ṣe? So tó bá fẹ́ arúgbó wá ń kọ́? Arúgbó pè wá, arúgbó tá a fẹ́, wàláì, ó pè wá, ó fún wa ní ìfọ̀kànbalẹ̀. Kí ni mí ní ọmọdé tó fẹ́ tí ò fún ẹ ní ìfọ̀kànbalẹ̀? Arúgbó tá a fẹ́, wọ́n fún wa ní ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ tó jẹ́ ẹ rí bí kábíyèsí ẹ rí yàtọ̀ ní ara kábíyèsí ni. Ẹ rí yàtọ̀ nígbà tí wọ́n fẹ́ ọmọdé tí ò fún wọn ní ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìgbà tí wọ́n fẹ́ arúgbó. Ẹ rí ìfọ̀kànbalẹ̀ tó dé bá palace wa ni. Ẹ rí bá ṣe ń glow, ẹ rí bí ìlọsíwájú ṣe ń dé bá wa ni. Mi ò sọ wípé ìlọsíwájú ò dé bá ọmọdé ọ̀hún o. Ọmọ ọlọ́mọ náà ti ń gòkè ní àyè ara ẹ̀. She's doing fine where she is. She's also stepping doing her own thing, stepping on her ladders, and all of them will always be doing good on their individual own. Kò sí èyí tó máa stagnant. Ìfọ̀kànbalẹ̀ dé kábíyèsí. Tó bá fi ọmọdé tí ò fún ẹ nífọ̀kànbalẹ̀, tó bá dẹ̀ fẹ́ arúgbó tó fún ẹ nífọ̀kànbalẹ̀, èèyàn mélòó? Tó bá jẹ́ kábíyèsí ni pé ẹ̀yin lẹ bí kábíyèsí, ẹ̀yin ò gbòòrò fọkànbalẹ̀ fún ni. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí kábíyèsí, kí ni wúlò ọmọdé tó fẹ́ tí ò fún wọn ní ìfọ̀kànbalẹ̀, tó jẹ́ pé at the end of the day, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún wọn, tó jẹ́ wípé ó wá fi wọ́n, ó fi wọ́n ṣe ẹ̀sín gbogbo àgbáyé, national disgrace, tó fi wọ́n ṣẹ̀sín àgbáyé, tó fi gbogbo Ilé Ifẹ̀, gbogbo ìlú yẹn tó fi ṣẹ̀sín, ó fi gbogbo ìlú ṣẹ̀sín àgbáyé, ó fi ilé ọlá, ó fi throne, ó forí àpèrè baba ńlá wọn fi ṣẹ̀sín àgbáyé. Ìyẹn ọmọdé o. Tó tán bá fi arúgbó pè kíyàn ti ní ìfọ̀kànbalẹ̀ ni. Kò sẹ́ni tó gbàdúrà kó fẹ́ yàwó kó má ní ìfọ̀kànbalẹ̀. So tó bá jẹ́ pé ọ̀dọ̀ arúgbó ní ìfọ̀kànbalẹ̀ wọn wà, So be it, so be it. So leave them alone, leave àwọn arúgbó alone. Ó pè wá, we love it like that. A kò jẹ bẹ́ẹ̀ ó, in fact, ó ń dùn mọ́ wa nínú. Nǹkan tá a fẹ́ nìyẹn, bá a ṣe fẹ́ sí nìyẹn. Ah, nǹkan tó ń trip wa nìyẹn, bá a ṣe fẹ́ sí nìyẹn. So ẹ fẹ́ àwọn arúgbó wa sílẹ̀, a nífẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀. Ah, nílé Ifẹ̀ a fẹ́ wọn, nǹkan tá a fẹ́ gangan nìyẹn. Ẹ fi wá sí àfẹ́ ọmọdé. We don't want ọmọ kékeré, we don't want ọmọ kékeré. Sọ pé òun ò fẹ́ wa, wá gan àfẹ́ ẹ. Ó ti ní òun kọ̀ wá, wá gan ti kọ̀ ọ́. We don't want ọmọdé, we don't want. Move on. Ẹ̀yin èèyàn ọmọdé, ẹ move on, ẹ fà àwọn arúgbó lẹ̀, ẹ fi kábíyèsí àtàwọn arúgbó wọn sílẹ̀, ẹ move on. Pẹ̀lú bẹ́ẹ̀ sọ pé ojú ọmọdé pé ó jẹ́ báyìí, ó ṣe gbá, ó ṣe gbá, ó yẹ ká ti rí bílíọ̀nù náírà kan tó yẹ ká ti gbé e, á ti gbé sílé látijọ́ ọjọ́ ẹ̀. Ẹlẹ́gungun ni ẹ sọ́ọ̀lẹ̀ sí iyẹ̀ tójú yóò kúrò ńbẹ̀, sí iyẹ̀ tẹ́ ẹ̀ mójú kúrò níbẹ̀. Kí ló dé? Ẹni ẹ fẹ́ nǹkan mọ́, ẹ jùnú sí iyẹ̀ ẹ mójú kúrò ńbẹ̀. Move on. Bàbá ti move on pẹ̀lú àwọn arúgbó wọn. Ìfọ̀kànbalẹ̀ ti dé gbogbo palace wa, ìfọ̀kànbalẹ̀ ti dé ìlú Ilé-Ifẹ̀. Inú wa ń dùn, inú wa ń dùn, à ń lọ sí iwájú lójoojúmọ́ ni, reaching milestones, different different milestones. Ìgbéga ń dé bá wa ni, ìlọsíwájú tó tí ò ń ṣe kékeré ó ń dé bá wa ni. Kò sí nǹkan tó ń jẹ́ àgbàná. Elédùmarè ń gbé ká bàbá dáná àti gbogbo àwọn ìyàwó wọn tẹ́ ẹ pè lárúgbó yìí. Ṣé o tí o Tóbi Lọ́ba náà arúgbó tí nìyẹn náà? Tóbi Lọ́ba tún dárúgbó. Ṣé Naomi ò ju Tóbi Lọ́ba lọ? Oh, ṣá máa sọ pé wọ́n tún jowú ni ìyàwó tó tún lọ. Ṣá máa sọ pé wọ́n tún ẹ tún jowú ìyàwó tó ti lọ, ẹ ń jowú fún ìyàwó tó ti lọ. Ó ga o. Mi ò mọ̀ ṣé bọ́ ṣe máa ń ṣe lẹ́kìtì lélẹ́yìí ṣá. Ó ga o, ní Kẹ̀rẹ́ Èkìtì ó lágbára gidi gan o. Ṣé bọ́ ṣe máa ń ṣe ní Kẹ̀rẹ́ Èkìtì lélẹ́yìí? Ah, ó lágbára o. Ah, mò ń bọ̀, mi ò tí ì dé o.